Ọlọ́pàá mẹ́ta rí o, ọlọ́pàá 100, igbákejì Ọlọ́run.
Astagfirullah.
Sọ̀rọ̀ sókè yìí.
Astagfirullah.
Ìwọ kọ́ ní igbákejì Ọlọ́run?
Ara, astagfirullah.
Ìwọ àtọ́lọ́run ẹ̀jọ́ ṣe mítìn mọ́?
Ara, astagfirullah.
Àhá, màláìka ńkọ́ tó gbé àṣẹ tó bá pa fún màláìka wọn àbí màláìka dá kó ṣe?
Astagfirullah.
Ẹ?
Astagfirullah.
Asáfúrúlà kẹ. Ah, ìwọ dídí alágbára yé.
Astagfirullah.
Ìwọ tó tàbá forúkọ rẹ ṣàdúà, àdúrà wò nígbà lọ́dún yìí?
Ọlọ́run lálágbára.
Ah, ó sọ bẹ́ẹ̀ àbò sọ bẹ́ẹ̀?
Ọlọ́run lálágbára.
Dépò tàbá ti forúkọ rẹ ṣàdúà báyìí, àdúrà wò nígbà?
Ọlọ́run lálágbára.
Ìwọ tó ń lọ sọ́mọ̀ kejì tó lọ ṣe mítìn.
Ọlọ́run lálágbára.
Mo lè gba ojú ẹ tó bá lanu sọ̀rọ̀ o.
Ọlọ́run lálágbára.
Kó máa dàbí kéèyàn gbá èèyàn gbá gbákejì Ọlọ́run lójú o.
Astagfirullah.
Yẹn ní láìkí ẹ o. Ọ̀pá ìdá.
Ó wà lẹ̀.
Ok, ẹ mọ́ pa á ní lọ́jọ́ Monday. A máa pa mí torí Ọlọ́run.
Ẹgbẹ̀rẹ̀.
Ok, ẹ kí mọ́ pa á ní lọ́jọ́ ọjọ́ lẹ máa mọ́ pa á ní lọ́jọ́ tó lọ sọ́dọ̀ Portable. Wáyé tó ń lo ọ̀sán yìí, ó mọ̀ pé ṣe 419 lọ́sẹ̀ yìí ni.
Àṣìṣe náà.
Àṣìṣe ni.
Bẹ́ẹ̀.
Afa tó ń lo ọ̀sán yìí torí Portable ṣe ń fi ṣẹ̀sìn lọ́jọ́ yẹn.
Àṣìṣe ni.
Sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀ sókè o.
Àṣìṣe ni.
Sọ̀rọ̀ sókè o.
Ọlọ́run má jẹ́ ṣàṣìṣe mọ́.
Ọlọ́mọdé ò ṣàṣìṣe mọ́.
Àmín.
Kí ló dé gbogbo ọjọ́ tó wà nù gbó láwa ní èrè ò tiẹ̀ tú rí? Kí ló dé tí láwa ní èrè ò kí ń tú?
Mo máa ń tún wé ni.
Ó máa ń tún wé ni.
Bẹ́ẹ̀.
Bóyá tún kó tún wé kí n rí sí. Ọlọ́pàá mẹ́ta. Hey. Ọlọ́pàá mẹ́ta. Ó ti ń tú láwa ní ẹ̀wé o. Ṣé wá kò tó wé, ṣé kò ní dejò?
Kò ní dejò.
Ṣé láwa ní ẹ̀ ò ní dejò?
Kò ní dejò.
Báyìí kí láwa ní ẹ̀ dejò. Láwa ní ẹ̀ bá dejò ń bí a máa pa á ní o. Fìlà rẹ̀ gan ti sáà. Bó fìlà yìí gan ló ti gbó yìí, ọlọ́pàá mẹ́ta. Oh my God. Àwọn èèyàn ní ṣé o lè jẹ́ǹtù báyìí, àṣé wọ́n ti reset brain yẹn.
Ọlọ́run ló ní.
Wọ́n bí eré kó o tó bọ́ sórí afẹ́fẹ́ ayé mọ́, kó o gbéra rẹ nígbàkejì Ọlọ́run. Ẹ̀wọ̀n street ni tó bá bí eré tó bọ́ síbẹ̀ kò ní. Ọlọ́gbà mẹ́ta fẹ́ pa mí o. Ah, ok, step méjì láwà ní ẹni.
Step méjì.
Méjì ni, sọ̀rọ̀ sókè.
Step méjì sẹ́.
Step méjì ni.
Bẹ́ẹ̀.
Alhamdulilayi. Lọ́dúnjọ́ tọrọ ẹ bẹ̀rẹ̀ kò yá àwọn kan. Àwọn kan ní ẹ má sọ̀rọ̀ rẹ̀ mọ́, ẹ fọlọ́pàá mẹ́ta lẹ́jọ́, ẹ má sọ̀rọ̀ rẹ̀ mọ́. Táwa ò bá tí a bá mú ọlọ́pàá mẹ́ta ṣe ọlọ́pàá mẹ́ta ló máa gentle báyìí. Ó dà pé ẹ kí ń wo àwọn kan, ẹ kí ń wo fídíò ẹ. Ah, alhamdulilayi, Ọlọ́run ṣe o. Òun náà ò tó bẹ́ẹ̀ àbí igbákejì Ọlọ́run yẹn.
Rárá.
Gbogbo nǹkan tó máa ń sọ nígbà tó máa ń sọ yẹn, kí ló máa ń kọlù ẹ tó máa fi ń sọ?
Ẹ̀mí tí máa ń gbé mi wọ̀ ni.
Onídìí rúkìá ni, ẹ̀mí èṣù ló ń gbé ẹ wọ̀, ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù ló ń gbé ẹ wọ̀. Àwọn èèyàn béèrè ajá náà sì ẹ̀ ń kọ́.
Ó wà ní.
Àwọn ò má jáná sí ẹ̀rìn ni. Nígbà tó wà wúwà tó wà, àwọn ọlọ́pàá tẹ ajá náà sí àti bàbá rẹ̀, bàbá rẹ̀ ní láéláé kò tó ní tẹ̀lé ẹ mọ́. Oh my goodness. Wẹ́ẹ́ sórí gbogbo tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wàláhì ọ̀nà parun ni. Ọ̀nà tí Ọlọ́run ò yọ́nú sí ni, ọ̀nà tó máa ń múyàn tètè sàgbákò wájú Ọlọ́run ni. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run láyé. Ìyẹn fura ẹ̀dá ni wá. Tó máa ní irú mi nísìn, irú èmi tí mo wà yìí, irú èmi kọ́ láyé. Ó gbọ́ mi, irú Ọlọ́run nìkan ni ò sí. Kẹ́nìkan wá jáde, ah ah, níjọ́ tó ń sọ ẹ, ìwọ igbákejì Ọlọ́run ẹ, àbúrò Ọlọ́run ẹ, àṣẹ tó bá pa kíníkan kíníkan, à ń wo ẹ̀ràn gbà yẹn ni kò dùn mọ́ wa, kò tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n à ń wá one way or the other láti grab ẹ. Nígbà tó Ọlọ́run wa gbèsè ẹ̀ dé, Ọlọ́run wa ní kó lọ kájú Saheed Òṣùpá.
Wàláhì, Ọlọ́run ní kó lọ talu Saheed Òṣùpá. Oní Saheed Òṣùpá ó máa kú, ọ̀tá rẹ̀ máa kú nígbà yẹn. You understand? Tó lè dá sí pé o rí nǹkan kan, irọ́ ló pa. Mo rántí njọ́ tí pásítọ̀ kan jáde tó ní àwọn tó bá súnmọ́ Pasuma kí wọ́n sọ fún Pasuma o wípé kí Pasuma lọ ṣàdúrà o, kí Pasuma má bàa kú o. Mo wà lórí program, màmá pè yín padà mà pé kí Pasuma lọ ṣàdúrà o, kí Pasuma má bàa kú o. Ìwọ yìí jáde lọ́dún náà, o tako pásítọ̀ yẹn, which is Islam. Islam wa, ojú ọ̀nà Islam wa ò faramọ́. Islam ò faramọ́ kẹ́nìkan máa lóun ríran sí yàn ń ṣe gbá 419 lójú ọ̀nà 419 ni. Ìwọ náà wá jáde dúnà so oṣù ńlá ló fi rí Saheed Òṣùpá ni àbẹ́gbé wá fún ọ lójú oorun.
Ó ti ẹ̀ yé mi.
Mọ tó máa sọ, mo lè fún ìgbà tí o ká má lè yàn bá igbákejì Ọlọ́run létí o.
Oní kò yé mi. Oní kò yé Mi ò sì gbákejì Ọlọ́run. Oní kò yé mi.
Àwọn igbákejì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Oní kò yé mi.
Ẹ̀hẹ́. Kò yí ẹ tó fi sọ bẹ́ẹ̀ níjọ́ yẹn.
Oní kò yé mi.
Tó a kà á sí pé kò yí ẹ ni, but nísìnyí ó ti wá yí ẹ báyìí. Ó ti wá yí ẹ báyìí.
Bẹ́ẹ̀.
Ẹ̀dá tó bá fi ra ìwé Ọlọ́run, ó fẹ́ lọ parun nìyẹn o. Bàbá, dúpẹ́ fọlọ́run wípé fúnra rẹ̀ Ọlọ́run ló dá ìpadà.
Alhamdulillah.
Màmá tó bí ti bá mi sọ̀rọ̀ lénìí, àwọn family ẹ̀ méjì kan náà wọ́n ti bá mi sọ̀rọ̀ lénìí. Ó ti yé ẹ̀, torí pé tó ń ṣe yẹn náà kò tẹ́ òun náà lọ́rùn, kò tẹ́ àwọn family ẹ̀ lọ́rùn. Sọ́ọ̀rì wọ́kọ́ ni ò tẹ́ lọ́rùn o, torí wọ́n rò pójú ọ̀nà ló ń rìn gbà yẹn o.
Kò tẹ́ mi lọ́rùn.
Kò ó tẹ́ lọ́rùn. Ok, ìgbà tó lọ sínú igbó tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn ọ̀bọ, ó wá rí jò rárá tó tiẹ̀ wá ó rí jò?
Orí àwọn ejò pythons yẹn.
Ẹ̀, àwọn ejò pythons.
Àwọn ejò olúfà ni wọ́n ń gbé yẹn mi yẹn. Àmọ́ Ọlọ́run ní kò sí nǹkan kan fún mi.
Àwọn ejò tó máa ń gbìyàn mi. Ẹ wá jọ ṣe meeting.
Mi gẹ́tì ara mi ní sọ̀rọ̀ kékeré.
Ló gẹ́tì ara ẹ báwo?
Mi ò wá òkè.
Kí ló ṣe tó wà òkè?
Ara mi ò tí ì le dáadáa.
Ara rẹ ò tí ì le. Ah, ilé ẹ̀kọ́ tó lọ yẹn dé bá láti ibẹ̀ kára ẹ lè. Àwọn kan pé lè wá lè lò ní fìlà rẹ pé àwọn fẹ́ rà fún ẹ. À ní wo advice tèmi fẹ́ yẹn tí mo kàn fẹ́ tá a fẹ́ gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn èèyàn. Mo dẹ̀ ti bi òun náà, àwọn ọmọ fẹ́ kẹ́ jẹ́ ká gbàmọ̀ràn lọ́wọ́ àwọn èèyàn. Kí ló fẹ́ máa ṣe báyìí nísìnyí? Ó ti lọ, ajá tó lọ ní ẹkùn tó bọ̀ lọ́rọ̀ ẹ. Kí ló fẹ́ máa ṣe báyìí? Number one, máa expect wọn máa anybody máa fẹ́ lówó. Máa expect yẹ pé àwọn máa wá set. No, anybody ò ní fún ẹ lówó o, torí ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ọ̀nà a lè fún ẹ lẹ́kọ̀ọ́ dé. Àmọ́ pé a sọ pé owó, no, máa expect yẹ wọn yẹ àwọn yẹ fún yàn lówó ń bí o. Gbogbo àwọn tá à ń fún lówó ó dinú àwẹ̀. Má expect yẹ fáwọn pé àwọn set kámẹ́rà fún ẹ o. Rárá, kò sí tó jọ o. Àwọn kan ní assist him financially, sheikh. Kí ló fẹ́ ṣe báyìí?
Wọ́n fẹ́ máa ṣe business.
Sọ̀rọ̀ sókè làwọn èèyàn gbọ́n wọn náà.
Wọ́n fẹ́ máa ṣe business.
Tó máa ṣe business.
Wọ́n fẹ́ máa ṣe business àwọn nǹkan bíi building materials.
Ìgbákejì Ọlọ́run máa ṣe business.
Welder ni mo sì kọ́.
Iṣẹ́ wo ló kọ́ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀?
Welder ni mo kọ́.
Iṣẹ́ welder?
Bẹ́ẹ̀.
Welder kọ́ làwọn tó máa ń Tó máa ń jó nǹkan.
Ọmọ ń jó nǹkan. Bẹ́ẹ̀.
Kí ló tó wá sákòó welder tó wá sọ̀rọ̀ rẹ̀ di igbákejì Ọlọ́run lọ́sàn gangan?
Astagfirullah. Ojú yẹn.
Ẹ̀yin ọmọ ibo ló ti kọ́ welder sí ní Ṣakí?
Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ jẹ́ ẹ̀yin àfa wa ní Ṣakí, àlàáfíà Ọlọ́run kó máa bá yín o níbikíbi tẹ́ bá wà o. Ah, ó ní welder ló ń kọ́ ní Ṣakí. Ok, ó wá rí i pé ọ̀nà welder yẹn kò lè tètè jẹ́ kó popular, ló wá gbé gba ọ̀nà.
Ojú wọn ń dà mí láàmú.
Ok, ojú ń dà ẹ́ láàmú.
Bẹ́ẹ̀.
Ok.
Ni wọ́n fi ní kí n kéwú.
Sọ̀rọ̀ sókè. Ah, ooo.
Ni wọ́n fi mú mi lọ lé kéwú.
Ẹ Mutiat, bá ń lọ wájú mọ́tò, bá mú bílálà yẹn wá. Ah, bá ń ṣe yá, bá ń lọ wájú mọ́tò, bá mú bílálà wá. Máa ṣe ń bílálà o. Igbákejì Ọlọ́run kó má dẹ̀gbẹ́ àná igbákejì Ọlọ́run. Sọ̀rọ̀ sókè o.
Mi sọ fún yín pa ara mi ò yá.
Ara rẹ̀ wọnú ìyá, sọ̀rọ̀ sókè jọ.
Mi ń gẹ́tì ara mi.
Mo ń gbọ́.
Mi lè sọ̀rọ̀ jù báyìí lọ, mi ń gẹ́tì ara mi ni.
Àwọn kan ní let be your staff, aláàjì. Wọ́n ní kí n gbẹ́ gẹ́gẹ́ bí staff mi. Ah, ọ̀rẹ́, ẹrú Ọlọ́run tó gba gbákejì Ọlọ́run, ẹ fẹ́ pa wá lè ṣẹ́ wa ni. Ẹ fẹ́ pa wá lè ṣẹ́ wa. Ìyẹn ò possible bẹ́ẹ̀. Yà, mo ń gbọ́, welder ló kọ́.
Ní ojú máa ń yọ mí lẹ́nu.
Ok, sórí ìdí mi kàn fẹ́ advice mi àfún ẹ. Number one, àwọn kan send fídíò ẹ̀ kan sí mi, wọ́n lò tọrọ àforíjì bẹ́ẹ̀ pé èyí ṣe gbákejì Ọlọ́run ọba mọ́ o. Ó lóun ò Ó lóun òun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Alimutu bi anna Allah jalla jalaluhu ilahu kabir khaliqu mutakabbiru.
Túmọ̀ kí o tó kẹ́mi ò tí kí o débẹ̀.
Ọlọ́run lọ́ba tó ṣe mọ́tómọ́tó, òun ló lè fọwọ́ sọ̀yà lérí gbogbo nǹkan bóun lòun tó báyìí. Kò sí ẹ̀dá kankan nínú ayé tó lè sọ pé òun tó báyìí, òun dá báyìí níwájú Ọlọ́run.
Allahu Akbar, Allahu Akbar. Tó Ọlọ́run náà ni ọba tí ó lágbára jùlọ. Ìgbà tóun náà fi ń sọ tóun náà ń sọ yẹn, kò yé ńgbà yẹn ni. Àwọn kan ní ká má pẹ́ nígbà kejì Ọlọ́run mọ́, torí pé òun náà ò pera rẹ̀ bẹ́ẹ̀ mọ́. Òun náà ò pera rẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ọwọ́ tó ó dẹ̀ tọ́ tó gbà tó wọ́n wájú àwọn ìjọba, kí ló sọ wájú wọn? Gbà tán ní kó sáyìn, kó tọwọ́ bọ̀wé, kí ló wí níwájú ìjọba?
Oníjọ́ tí wọ́n bá tún sọ gbogbo ohun tí mo máa ń sọ, tí mo ń sọ tẹ́lẹ̀, tí mo bá ti sọ, kó gbé mi kó tì mí mẹ́wọ̀n.
Ó níjọ́ kíjọ́ tóun bá ti sọ bẹ́ẹ̀, tóun bá tún bọ́ síta,
Tó tún sọ pé gbákejì Ọlọ́run ni.
Tóun bá ní gbàkejì Ọlọ́run lòun, tóun bá pera òun bẹ́ẹ̀, yóò tọwọ́ bọ̀wé gan ni o. Ó dẹ̀ sáyìn níwájú kọmíṣánná kan mú òun. Alhamdulillah, Ọlọ́run dẹ̀, Ọlọ́run padà ó gbà wá lórí ẹ̀. Bàbá filẹ̀ kó máa bá a lọ, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀ kò sí èrè kan tá a fẹ́ jẹ. Ó lè máa padà wúlò fúnra rẹ̀, ó lè padà wúlò fọlọ́run, ó lè padà wúlò fẹ́sìn. Ẹ̀ kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ ń jẹ gbogbo àná ká wúlò sórí ìrànlọ́wọ́ tèmi lè ṣe fún ẹ. Mo sọ fún mọ́mí ẹ náà nígbà tó ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo sọ fún mọ́mí ẹ, màmá ẹ dẹ́ sọ̀rọ̀ kan. Màmá ẹ sọ pé àwọn yọ̀ǹda rẹ̀ fún mi o. Ah, mo ní ẹ̀mí tèmi o, ẹ̀mí mélòó lára mi láti gba irú àwọn ṣéwù ńláńlá báyìí lálejò, àwọn ṣéwù oníláwà ní méjì báyìí.
Astagfirullah.
Ìrànlọ́wọ́ tèmi á ṣe fún ẹ, ìrànlọ́wọ́ tèmi á ṣe fún ẹ, a máa fi ẹ́ síbi iṣẹ́, wà lọ kọ́ṣẹ́. A dẹ̀ máa fi ẹ́ sí ilé kéwù gidi ni o, ilé kéwù alikitaabu wa sunna. Ó ti yé. Ó lóun kọ́ṣẹ́ wẹ́dà, ó wá lójú ń yọ̀ òun lẹ́nu pé iná wẹ́dà dẹ̀ máa ń yọ̀yàn lójú. Ó wá lóun fẹ́ máa ta building materials kankan sórí gbogbo yẹn. Òyìn máa padà ṣe yẹn tó bá yá, ṣùgbọ́n kọ́kọ́ lọ, o need àti mọ Ọlọ́run dáadáa. Mo máa sponsor ẹ̀kọ́ ẹ̀ nílé kéwú. A máa wá ilé kéwú tó jẹ́ ilé kéwú ìbẹ̀rù Ọlọ́run, a máa lọ fi ẹ́ sí. Gbogbo ohun tó bá máa gbé ń bẹ̀ pátápátá, agbára Ọlọ́run á gbé. Ó ti yé, agbára Ọlọ́run á gbé. Nǹkan tí mo rò pé first step tó kọ́kọ́ nídìí nìyẹn, kọ́kọ́ lọ dá Ọlọ́run ọba mọ̀. Ó ti yé, kọ́ lọ dá Ọlọ́run ọba mọ̀. À ní fi ẹ́ sí ilé kí ó tó ti máa tún máa kọ́ ẹ lóògùn, tó ti máa kọ́ ẹ lóògùn, tó ti máa kọ́ ẹ bá ṣe ń lé aláǹgbá. Àìmọye aláǹgbá ni wàá ti pa bó ṣe wà yìí.
Ní sóògùn.
Wọ́n wọlé sóògùn, wọ́n yẹ sóògùn, wọ́n máa mérí.
Lẹ́yìn àdúrà.
Ẹ àwọn àdúrà tó wà ń ṣe náà, mo rí fídíò ẹ̀ kan tó ń dákọ̀ àdúrà yẹn, ó jókòó lórí ọ̀pá báyìí, pé jáde kí n gbọ́. Ó ṣàdúrà yẹn báyìí, pé jáde kí n gbọ́.
Ní Allahu jalibaka jamba.
Sọ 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 sókè.
Allah.
Sọ sókè náà.
Allahu jalibaka jamba.
Allahu.
Jalibaka jamba.
Allahu jaliba kajamba, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Pé Ọlọ́run ló tóbi, òun náà yóò tún máa tóbi lọ tí ó tún tí ó tó mọ́.
Òun ni jaliba kajamba.
Bẹ́ẹ̀.
Jaliba kajamba.
Bẹ́ẹ̀.
Ṣé àdúrà dẹ̀ ló ṣe nù àbọ̀ òun ṣe pé?
Ó kọ́ Ọlọ́run náà.
Ó kọ́ Ọlọ́run kọ́ nìyẹn o. Ó kọ́ Ọlọ́run yìí jẹ́ jálíjàbá jẹ́ jálíjàkàjàmbá o.
Allahu jalibaka jamba.
Alẹ́ ó kọ́ Ọlọ́run yìí jẹ́ dáadáa tó ń sọ yẹn. Jálíbàkàjàmbá wo ni òun sọ? Kí ni jẹ́jẹ́ ṣe yẹn? Ó jẹ́ gẹ́gẹ́ bí Allah, ó jẹ́ gẹ́gẹ́ bí Arrahman, ó jẹ́ gẹ́gẹ́ bí Arrahim, gẹ́gẹ́ bí Al-Mulk, Al-Qudus, As-Salam, Al-Mu'min, Al-Muhaymin, Al-Aziz, Al-Jabbar. Òdiwọ̀lá awudu Rahman Al-Qur'an sọ ìwọ ni jálíbàkàjàmbá. Kí ló ń jẹ́ jálíbàkàjàmbá? Rubbish nìyẹn. Ara wọn tá a fi ní àní fi ẹ́ sílé kí o jálíbàkàjàmbá nìyẹn. Débélé kí o jálíbàjà àbí kí ló pè é sí ló fẹ́ lọ, èmi ò ní lọ́wọ́ sí yẹn. Máa lọ fi ẹ́, èmi fúnra mi ni màá mú ẹ lọ lé kí o gidi fúnra mi báyìí ni màá mú ẹ lọ ibi tó ti máa kọ́ ẹ. Mo dè máa sponsor ẹ, máa sponsor pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ tọlọ́run. Mo ti yé. Tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn tí mo rí pé lórí gbogbo bó ṣe jókòó yìí náà, mi ò tí ì trust ẹ tán, mi ò tí ì trust ẹ tán. Ó ti yé.
Inú mi mọ́.
Mi gbọ́.
Ó nínú mi mọ́.
Inú ẹ mọ́.
Bẹ́ẹ̀.
Ṣé inú ẹ mọ́ là ń sọ náà? Mi ò trust ẹ, mi ò trust ẹ, mi ò trust ẹ.
You trust ẹ.
Mi lè ṣe nǹkan kan mọ́.
Ẹ tí ẹ ṣe gbọ́, àwọn ọlọ́pàá wà ń gbòòrò. Ridwan Ọláyínká kọ́ ọ jẹ́ ká kọ́ mú ẹ lọ sí ilé kí o tó yẹ máa lọ kọ́ ẹ níbẹ̀rù Ọlọ́run Ọba tó ti yé. Láfítà àgbà yẹn, ìyẹn ń kéwú, kò ní kó má kọ́ṣẹ́. A máa fi ẹ sórí iṣẹ́ kí lórúkọ ẹ, iṣẹ́ wẹ́dà tó lójú yọ ẹlẹ́nu yẹn, ó ti yé. Kódà mo ti bá bí ẹnìkan pé sí wàá lọ kọ́ṣẹ́ ibi tó ti máa ń ta màálù, torí mo lẹ́nìkan lọ́wọ́ tó ní agbo màálù. Èèyàn dáadáa ni àwọn ọmọdé máa ń kọ́ àwọn èèyàn ṣẹ́, ó ti ní kára dáadáa, táwọn kọ́ àwọn èèyàn bó ṣe ń sin ẹran, bó ṣe ń sin màálù, bó ṣe ń sin ẹdìyẹ, bó ṣe ń sin gbogbo yẹn. But kọ́kọ́ lọ akájẹ́ kakọ́ lọ fi ẹ́ sílé kéwú náà tó yé. Gbogbo kò sí ẹni tí ò ní àná, Ọlọ́run bá nìkan lọ́ba tó perfect. Kó wá fi ẹ̀kọ́ tó bá ṣẹ̀ wá kọ́ lẹ́kọ̀ọ́ tuntun, gbogbo virus tó wà lórí ẹ̀yẹn kọ́kọ́ bẹ́ẹ̀ erase ẹ̀ kúrò, ó ti yé. Torí ọpọlọ ẹ ti kó virus. Àwọn jálíjáka jàmbá yìí, ọpọlọ tó kó virus ni. Kán bẹ clean ẹ, kán bẹ rọ, kán bẹ rọ alikitabu wa sunna síbẹ̀ sóye. Ẹ poultry stock adáfún ẹ Àdìsá tó lè ṣe àk ẹmúlẹ́ni tó ní poultry stock tó ti yé. Òtí má dẹ̀ pàṣẹ fẹ́ nìyẹn pé à ẹni yìí fẹ́ kọ́ṣẹ́ báyìí, tó bá lọ kéwú tó mọ Ọlọ́run dáadáa, ẹ wàá dẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀. Ìyẹn ni àmọ́ wọ́n expect pé wọ́n wá paste account number ẹ síbí, wọ́n máa ní ẹ bá dáwó fún wa. Ayé àtàná nìyẹn, ayé àtàná nìyẹn. Kò sẹ́ni tó lè ṣe yẹn mọ́ fún yẹn fún yọ̀ǹsìn. Ó ti yé. Kọ́lọ́run jọ nínú àánú ẹ̀, kọ́lọ́run jẹ́ kó wúlò. Bá máa monitor ẹ dáadáa tó lé kó tó máa fi ẹ sí jọkí mi. Èmi àwọn kan ló jọ mí, kò jọ mí o. Fatima Ọmọlára kò jọ mí o. Tó bá ti ṣe dáadáa tó ń sìn, ó ṣe wá wá jọ wá. Ṣe ti yé àbí òye? Are you ready?
Yes.
So ready?
Yes.
O ready?
Wait, already.
Sọ pé kò síbi tá a ti mọ̀ ẹ́, nítorí kí n gbọ́rọ̀ ẹ̀ wá bí ó yẹ ká ṣe lábẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀jọ̀ dákun, bó láti mọ ọlọ́pàá mẹ́ta? Bó láti mọ ọlọ́pàá mẹ́ta? Bó láti mọ̀ ẹ́? Orí afẹ́fẹ́, ọmọ orí afẹ́fẹ́, orí afẹ́fẹ́ náà sì lágbè wá. Ló gbọ́, ọmọ orí afẹ́fẹ́, orí afẹ́fẹ́ náà lágbè wá. Tó bá jásí pé orí afẹ́fẹ́ kọ́ láti mọ̀ ẹ́ ni, tó yẹ pé a mọ̀ ẹ́ ní ibòmíì, ibi tá a bá ti mọ̀ ẹ́ yẹn, bá a bá ṣe mọ̀ ẹ́ láti treat yàn, ẹni tá a máa treat lórí afẹ́fẹ́ ni ẹ́. Online láti mọ̀ ẹ́, online náà la gbọ́rọ̀ ẹ̀ wá. Gbogbo ayé mọ̀ pé wá ó lóun fẹ́ kéwú dáadáa, kámú lọlé kéwú, ilé kéwú tó ti máa kọ́ òun lẹ́sìn, tó máa kọ́ òun lọ́rọ̀ lọ, ó dẹ̀ wá tètè kaṣọ. Àmọ́ torí gbogbo fáírọ́ọ̀sì jálí bákà jàǹbá nǹkan yẹn, à nídìí ẹ̀. Mo ti gbọ́, ẹ̀rù ẹ̀ ń bà mí bó ṣe ń wò yìí. So ní fò báyìí, ò lè disappear.
Mi lè disappear.
O lè disappear.
Bẹ́ẹ̀.
Tí ẹ disappear, mo ti ti géètì wọn, ó lè jáde.
Ẹ bá disappear ní lẹ́yìn ìgbà rẹ̀.
Ilé mi wá ti bára rẹ̀.
Mi lè disappear.
Mi gbọ́.
Mi lè disappear.
Mi trust ọmọ yìí. Àdúgbò fọlọ́wọ́ bá.
Alhamdulillah.
Wá ṣàdéhùn fáwọn èèyàn pé gbogbo ojú ọ̀nà tí yóò dá tó rìn tẹ́lẹ̀ yẹn, ò ní ṣe bẹ́ẹ̀. Ọ̀yá, bísímìlà.
Tọ́, gbogbo ojú ọ̀nà tí ọ̀dà tí ń rin, gbogbo ẹ̀yin fans bàbá wa.
Bá dàkọ̀ fans, máa sọ lọ, ń gbọ́. Gbogbo ayé, gbogbo ayé ń gbọ́ yẹn.
Gbogbo ayé pátá, gbogbo ojú ọ̀nà tí ọ̀dà tí Ọlọ́run ti ní kó ti pa ẹsẹ̀ bàbá wa King Dr. Saheed Òṣùpá, bàbá Dr. Alifulani tọ́lọ́run ti lò wọ́n, Ọlọ́run ní jẹ́ kí n lè padà síbẹ̀ mọ́.
Àmín.
Gbogbo ogun ayé mi tọ́sẹ̀, Ọlọ́run ní jẹ́ kó tún gbérí mọ́.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá ànábì wa Muhammad. Ẹ fojú yọ́nú wò mí, kẹ́ yọ́nú sí mi, kẹ́ ṣàánú mi.
Wá pé ya mú fóònù àkókò mọ́mí ẹ̀, kó pa àwọn family ẹ̀ bí wọ́n. Ajá náà sí ẹ̀, ajá náà sí ọmọ ọlọ́mọ ti padà sílé ìwé tiẹ̀. Ajá náà sí ẹ̀, wọ́n jọ ń gbélé ni àbí? Sọ̀rọ̀, báwo la ajá náà sì ti jẹ́ sí ẹ?
Labour.
Níbọ̀ ẹ̀ ní ajá náà sí, bàbá níbọ̀ ẹ̀, bàbá ẹni tọ́jọ́ ń gbélé ló bí ajá náà sí. Òun kàn rí yẹn yìí ni pé wá máa bá mi rọ́wà sí. Hello, salamu alaikum sir. Ṣé dáadáa lẹ́wà sir? Yà gbẹgbẹ fẹ́ pè mí lẹ́ẹ̀kan, a ti wà lórí prógrámù báyìí. Ọlọ́pàá mẹ́ta dẹ̀ ti ṣe àdéhùn pé òun ò ní padà síbi ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀ mọ́. Kọ́lọ́n wọlé bó ṣe tó nú àánú ẹ̀, kọ́lọ́n bá wa tọ́ọ̀ṣì ẹ̀mí ẹ̀ dáadáa. Àwa fẹ́ a fẹ́ mú lọ ilé kéwú, ilé kéwú gidi, ó dẹ̀ máa kọ́ṣẹ́ yàtọ̀ síṣẹ́ wẹ́dà tó ti kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. A fẹ́ gbogbo virus tó wà lágbárí ẹ̀ yẹn, a fẹ́ bá delete ẹ̀ kúò. Àmín.
Kó bá wa ṣe kí kó náà kó wúlò fún ẹ̀yin tẹ́ jẹ́ bí ẹ̀, kó wúlò fún ìlú, kó wúlò fúnra ẹ̀, kó wúlò fún Islam. Kọ́lọ́n kó bá wa ṣe bẹ́ẹ̀. Báwo lẹ́yìn ṣe jẹ́ sí sà? Ẹ̀yin lẹ kù fún bàbá. Ẹ bàbá tiẹ̀ ti kú, bọ̀tẹ́ ẹ̀yin lẹ kù fún bàbá. Ó dáa, ó dáa, ẹ ṣe sà. Mọ́mí ẹ̀ ń kọ́?
Ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ àkọ́bí mọ́mí ọbẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ ìlú àsìkò wọn jáde ìjẹta.
Oníyàwó náà wà nù oyún.
Ìyàwó rẹ̀ náà wà lórí.
Oníyàwó ọlọ́pàá mẹ́ta níyàwó wà nù oyún.
Bẹ́ẹ̀ni.
Ó lóṣù tó ń bọ̀ ló máa bímọ.
Ọlọ́wọ́ sọ láyọ̀.
Kọ́lọ́n bá sọ láyọ̀. Ṣé ti lẹ́rù ọmọ? Ṣé ti lẹ́rù ọmọ?
Àti ẹ̀rọ.
Mi gbọ́.
Àti ẹ̀rọ.
Mo ń bọ̀. Ok, ó dáa. Màmá ẹ̀ ń kọ́? Màmá tó bí ń kọ́? Ẹ bá gbé fóònù fún màmá ẹ̀. Aleykum salam mọ́mì. Ọlọ́run ajẹ́jẹrẹ wa o. Àmì ọlọ́pàá mẹ́ta ti agree láti lọ lé kéwú gidi ni o, yàtọ̀ sí lé kéwú ní fáírọ́ọ̀sì o. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Lẹ́yìn azim. Ẹ ṣé, ẹ ṣé mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. No problem. Èyí àmì tí ẹ wá mọ̀ wà láìmí mọ̀, wàá fún mi ní nọ́mbà wọn ṣùgbọ́n. Àmì Ọlọ́run. Ẹ bá ẹ ṣàdúà màmá, ẹ bá wa ṣàdúà fún Saheed Òṣùpá, kẹ́mi ẹ̀gùn káburú má ṣe.
Ọlọ́run ó jẹ́ kẹ́mi wọ́n.
Àmín.
Kò sí ní ṣe sí wọn sì ní ṣàdúrà fún títí Ọlọ́run ò ní jẹ́ kábíyèsí tí ó ṣe tó kò sílé kan lórí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kábíyèsí tí ó ṣe tọmọ.
Àmì Ọlọ́run.
Lórí òsì ní wọ́n mi.
Àmì Ọlọ́run.
Ọlọ́run wa wọ̀ náà àdáwọ́dé tẹ̀sáwọ́dé láti ìpínlẹ̀. Ọlọ́run ó jẹ́ kí òun náà ní àgbékalẹ̀.
Àmì Ọlọ́run, àmì.
Ọlọ́run ò ní ọ̀ṣẹ̀ nípa rẹ̀.
Àmì Ọlọ́run. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ kò sí wàhálà, màá gba nọ́mbà yín. Ẹ ṣé mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. Hello bàbá.
Saheed Òṣùpá, Ọlọ́run ló sábàbí eré fún wa.
Àmì Ọlọ́run.
Bí Ọlọ́run bá ti ń lò ní sábàbí eré, eré tiẹ̀ náà mọ̀ tẹ̀síwájú.
Àmì. Ó tiẹ̀ ti lọ sábàbí rẹ fún yín. Ah, ó ti lọ tí o bá tó mọ̀ bá lọ talu Saheed Òṣùpá níbò làwọn ṣe fẹ́ rí mú báyìí, yóò yìí máa ṣe gbogbo ọ̀nà tí ń rìn káàkiri yẹn, á yìí máa rìn káàkiri náà bọ̀dọ̀ Ọlọ́run ló sábàbí rẹ.
Ibi tí ọlá rẹ̀ bá dé dúró, ibi tí ọlá rẹ̀ bá dé dúró, bísímìláì náà jẹ́ lórí àwọn ọmọ rẹ̀.
Àmì Ọlọ́run, àmì.
Pẹ̀lú Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Ìjọba bàjẹ́ ṣe láyé láyé láyé.
Àmì, àmì Ọlọ́run.
Èyí sábàbí gbogbo ìgbìyànjú.
Àmì, àmì.
Ọlọ́run ló ṣe sábàbí orí ibi yìí.
Wàláì bẹ́ẹ̀ ni o, wàláì bẹ́ẹ̀ ni.
Torí ó ti sọ yìí tó jù bẹ́ẹ̀ lọ tí ààrẹ nìkẹ́kẹ́ bá wa dákú rẹ̀.
Ẹ ó jẹ́ tí ń sọ tipẹ́.
Ọ̀nà àbáyọ tiẹ̀ títí ẹ ló ṣe ọ̀nà àbáyọ fún wa. Ọlọ́wọ̀ wá ní jẹ́ kí orí rẹ̀ ọ̀dà kú sójú ọ̀nà tọmọtọmọ. Mi ò ní gbé ẹnìkankan gbè nínú ní sáré pẹ̀lú òkú Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣé sá, a tún máa pè yín, a máa pè yín padà, a máa pè yín padà. Bá mi dúró bẹ́ẹ̀. Ẹ ṣé yá, alhamdulillah. Ah, tá a bá ní kan tó bá establish ẹ̀ ń sìn, tá a establish ẹ̀, tá a ṣe kinní kan, ó dá mi lójú pé kò lè ó lè ó ó lè kò lè jèrè ń bẹ̀ nísìn. Kọ́kọ́ lọmọ Ọlọ́run náà kakọ́ fi ẹ́ sí ilé kéwú ẹ̀sìn. Ó gbọ́, ilé kéwú ẹ̀sìn tí wàá kọ́kọ́ lọ bẹ̀rù Ọlọ́run náà, ìbẹ̀lẹ̀ akọ́ fi gbọ́ àwọn jálíjáka jàǹbá tó ń wí yẹn, kì í ṣe bẹ̀lẹ̀ fáírọ̀sì ni. Kọ́kọ́ clear fáírọ̀sì orí ẹ̀. Hello, salamu alaikum.
Assalamu alaikum, Sheikh.
Aleykum salam bàbá, ṣe dáadáa lẹ́wà?
Wáyé, orúkọ tèmi ní Fọlọ́run Sọ Jamiu bàbá.
Ah, Sheikh, ṣe dáadáa lẹ́wà sá?
Àyà tó alọ́ bá wa dúpẹ́ fún yín o.
Àmín Ọlọ́run, àmín.
Gbogbo àwọn mùsùlùmí dùn.
Alhamdulillah.
Ẹ̀rí kù láyé wọn bá láàánú.
Ọlọ́run bàbá bá wa láyé pẹ̀lú ìbànújẹ́.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Tẹ́ ẹ bá mọ kí mọ̀ ń tẹ̀sí fún wa lórí ọlọ́pàá mẹ́ta yìí, torí pé gbogbo ìgbà tí ń fira rẹ̀, tí ń kọ́ra dára rẹ̀ mọ́ àlá onígbàkejì Ọlọ́run ojú àdábí mísà jẹ́ bànújẹ́ fún wa pé Ọlọ́run ọ̀nà Ọlọ́run àgbà bá wa mú ọmọkùnrin yìí. Ọlọ́run padà wá ní kọ́rọ́ lu ibi tọ́rọ́ lù, Ọlọ́run wá lò yín. Eléyìí jọ kan gbòógì nínú iṣẹ́ eré tọ́lọ́run lò yín fún wa lọ́gàngàn ibi tá a ti ń retí irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo tẹ́lò láyé àti tọ́lọ́run yóò dábẹ́ iná lọ́mọ, Ọlọ́run ò ní sọ wọ́n dídàkudà.
Àmín Ọlọ́run o.
Èyí tó wá tí mo bá yín lórí ẹ̀ sí ni wípé ẹ wá fẹ́ fi sílé kéwú. Ẹ̀wù yẹn gan làṣeyọrí tó fẹ́ lóore jùlọ. Ẹ ló ṣe.
Wà gbọ́ àmọ́ gbogbo ayé ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín.
Èyí tó fẹ́ lóore jùlọ òun ni wípé torí pé bó tiẹ̀ lè pé kéwú lẹ́nu tẹ́lẹ̀ náà níwọ̀n bá ó nídìí kí wọ́n kó mọ tí ń jẹ́ Ìsìlámù.
Ẹ̀hẹ́, ó nídìí tawhid, ó nídìí ìmọ̀ Ọlọ́run lọ́kan. Àbótí mọ́ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run lọ́kàn, mo sì ní bẹ̀rù Ọlọ́run.
Ìwọ ọmọ Ọlọ́run lọ́kan, tí bá fún ẹ ní kinní lórí.
Mo ní inú mi dùn.
Ẹ ṣé gan sà, ẹ ṣeun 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 sà. Ó lóun mọ Ọlọ́run lọ́kàn, ìwọ kẹ, ìwọ mọ Ọlọ́run kẹ, o ò tí ì mọ Ọlọ́run rárá, ó ṣẹ̀ṣẹ̀ lọ mọ Ọlọ́run ni. Tó bá mọ Ọlọ́run, jálíjáka báyìí bú àbí tó ń dákọ̀ yẹn, ò ní máa wí ẹ ti torí ó lè máa àwọn kan lè máa wò ó nísìnyí pé à ilé kí ó bá wò wàláì tàláì, tẹ bá lè farabalẹ̀ tẹ̀lé bàbá ṣe lànà yẹn, ẹ rí i pé establishment ni, business ni, anything tó bá wù tó bá bẹ́ẹ̀ ṣe ni, wàláì yóò padà wúlò fún. Mo lẹ́ni tó ń ta mọ́tò ń bí Alhaji Ọbánṣọlá Abdulrasheed, odidi iléeṣẹ́ mọ́tò ló ní l'Àbújá. Àwọn náà wà lórí ètò wa yìí. Àwọn alájà wa Islamiyà Ọlọ́runfẹ́mi, wọ́n wà ń bí, àwọn èèyàn wà ń bí rẹpẹtẹ tá a lè pè, ṣùgbọ́n o ní láti kọ́kọ́ mọ Ọlọ́run náà. Bradley Muslim, mo kí n púpọ̀. O ní láti kọ́kọ́, o ò tí ì mọ Ọlọ́run sórí gbogbo nítorí wí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. O ní ibi tó wá ní kọ́kọ́ lọ karúkìá fún ẹ. Ìwọ náà sọ nísìn, ó sọ wípé o mọ̀ bàtí kìnìyàn máa ń gbé ẹ wọ̀, bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀, àmọ́ ọmọ Ọlọ́run, mo sì ní bẹ̀rù Ọlọ́run báyìí. Gbogbo ilé ohun tí ó ti lọ.
Ọlọ́pàá, àwọn pólíìsì, àwọn ọlọ́pàá lójú bẹ̀rù Ọlọ́run. Àwọn bẹ́ẹ̀ ni, ẹ dákẹ́.
Mo ti ń sọ fún yín kí n tó kó tó di pé mo ti ń sọ fún yín tẹ́lẹ̀.
Àbúrí ẹ̀ ò Àbí kí n gbá ojú ẹ. Àwọn ọlọ́pàá ló wọ́n ń bu ẹ báyìí, àwọn ọlọ́pàá ló wọ́n ń bu ẹ wá lọ bí sórí ẹni tó bá fi Ọlọ́run ọba tí ó bá ti kọ́ Ọlọ́run fúnra rẹ̀ ló bá wọ́n ń bu ẹ, yóò jèrè gbogbo tó bá dáwọ́lé láyé. Wàláì, ó máa jèrè gbogbo tó bá dáwọ́lé láyé ló máa jèrè. Jẹ́ kọ́ Ọlọ́run kọ́kọ́ ń bu ẹ náà tó ti yé. Wọn á kọ́kọ́ lọ rehab ẹ. Ó mọ̀ pé virus wà lórí ẹ? Ó mọ̀, ó mọ̀, ó lè mọ àwọn èèyàn tó ń wù ẹ. Ó kà àwọn nǹkan sọ̀nsìn, bó ṣe wà yẹn, àbó kán mo lọ sí psychiatric ni, àbí kìnìkan ní kìnìkan ní kìnìkan ní, oríṣiríṣi làwọn èèyàn máa sọ, you understand? But àwa tá à ń wù ẹ, àwa la mọ̀ pé virus wà lórí ẹ.
Ẹ wo.
Kò sí virus lórí ẹ.
Kò sí virus ń bẹ.
Wàláì, wàláì, orí eléyìí kọ́, inú ọpọlọ rẹ Ọlọ́run ní virus wà.
Kò sí virus ń bẹ.
Èyí tó ṣe nísìnyí kan, virus gidi tún ni. Ọlọ́kọ̀ mẹ́ta yìí. Oní ìdí kan kí kó tawhid, oní ìdí ẹ̀ àbọ̀mọ́tán pé tawhid.
Ìmọ̀ Ọlọ́run.
Kí ló pé?
Ìmọ̀ Ọlọ́run.
Ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Ó ti yé. Tọ́lọ́run bá dẹ̀, mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run sọ̀rọ̀ eléyìí táwa tẹ̀ tí à ń du èyí, a ò lè padà síbi rádaràda yẹn mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Virus yẹn, antivirus wà, antivirus ó wà, antivirus la máa lò fún ẹ. Ẹ tábà ti lọ ẹ.
Ẹ bá fún mi, màá lò.
Bàbá fún yà á lọ ẹ. Inú mi dùn pẹ̀lú tó sọ yẹn. Ó dábàá fún un ní antivirus, ó lóun máa lò. Ibi tí wàá ti wá lọ gba antivirus ńlá la fẹ́ mú ẹ lọ yìí. Ó ti yé. Tẹ́tẹ́lẹ́ kí ó tó ti máa kọ́ ẹ bá ti ń sóògùn, bá ti ń jálàbí rárá gbẹ̀kọ́ la, torí jálàbí ló ń ṣe. Àbó kì í ṣe jálàbí. Tí bá gba ojú ẹ, mi ò ráwọn kan tó wọ́n kúnlẹ̀ síwájú ẹ, tó ń kúnlẹ̀ síwájú ẹ, tó ń ṣe.
Àdúrà ni mo máa ń ṣe.
Jálàbí náà ló ń ṣe fún wọn yẹn.
Àdúrà.
Ìwọ tó wọ́n kúnlẹ̀ síwájú ẹ, ṣéwù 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 ṣéwù, àbó màgbé jálàbí ló ń ṣe fún wọn yẹn. Àwọn ò ní mú ẹ lọ bẹ̀ yẹn. Ibi tó ti máa kọ́ ẹ lẹ́sìn Ọlọ́run la máa mú ẹ lọ. Gbogbo tó bá dẹ̀ máa gbà ń bẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, máa sponsor ẹ. Ìyàwó ẹ wà nù yún àbí?
Mo sì ní ọmọ méjì.
O ti lọ bímọ méjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn ọmọ yẹn ń kọ́ bọ́lá wà?
Ògìjọ.
Ògìjọ náà wà. Wọ́n lọ skul àbí gẹ́gẹ́ bí ipò tó wà, àwọn onídìí àti kàwé?
Wọ́n lọ school.
Wọ́n lọ skul.
Ọ̀kan lọ school, ọ̀kan kéré.
Ọ̀kan lọ skul, ọ̀kan kéré. Ìyàwó dẹ̀ tún wà nù oyún. Ibi tí wàá ti mọ̀ pé ò jẹ́ nǹkan kan náà nù, kò yẹ kí irú ọmọ tiẹ̀ tó máa lọ skul mọ́.
Kò yẹ kí ọmọ yẹn lọ school.
Ǹjẹ́ nǹkan kan, ẹrú Ọlọ́run ni mí.
Ìwọ́n tó lágbára tó báyìí, ọmọ yẹn tó wà lọ́n kàwé. Ó yẹ ká jí ká máa mọ gbogbo ẹ lọ bẹ́ẹ̀ ni.
Ẹrú Ọlọ́run ni mí.
Ẹrú Ọlọ́run ni ẹ lẹ́ni nísìnyí òkè kò lánàá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí, ẹrú Ọlọ́run lẹ́ni ló ṣẹ̀jẹ̀ ẹrú Ọlọ́run o.
Àtànábọ̀ wa ni.
Àtànẹ́bọ̀ wa o. Tó bá di lágbára Ọlọ́run, máa ra ya, máa fún ẹ lówó àlọ́ ẹrú ọmọ fún ìyàwó ẹ. Ọlọ́run á sọ̀rọ̀ ayé àtàlàfíà tó ti bọ́, máa bẹ̀rẹ̀ ẹrú ọmọ fún ìyàwó ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Inshallah, tí ó bá ti wá yá, tí bá ti máa mo fẹ́ select ilé kéwú, àwọn èèyàn mo máa ní ládùnà, máa ní meeting fún, máa pe àwọn èèyàn kọ̀ọ̀kan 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 táàjọ ṣèpàdé lórí ẹ̀. Ilé kéwú la máa fi ẹ́ sí. Tó bá fi ẹ́ sí ilé kéwú yẹn, èmi á wá sponsor ẹ̀ ilé kéwú yẹn. Tó bá dẹ̀ ti ṣe díẹ̀, ṣó o kàwé?
Ọmọ níwọ̀nba.
Tó lọ, ó jáde secondary school?
Bẹ́ẹ̀.
Ó jáde second.
Tábà.
Máa sọ̀rọ̀ gidi. So ó lọ léèwé?
Primary six.
Primary six ló kà.
Bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́?
39.
39. Ẹ ò lè kàwé náà, kí ló tó lè kàwé sí? Ah, ó lè kàwé náà, ó lè kàwé náà. Ah, ó lè kàwé. Kò sígbà tí yóò lè kàwé, kò sígbà tí yóò lè kàwé. Nígbà ń pè lẹ́kọ̀ọ́ láyé, kò sígbà tí yóò lè kà á. Ó ti yé ìyẹn. Sórí ẹ̀kọ́ yẹn kọ́kọ́ ṣe pàtàkì náà. O fẹ́ ṣe business ni, o fẹ́ ṣe gbá ni, o fẹ́ ṣàwo ni, kọ́kọ́ lọ lẹ́kọ̀ọ́, kọ́kọ́ lọ lẹ́kọ̀ọ́ tọlọ́hun. Tó bá lẹ́kọ̀ọ́ tọlọ́hun, tó tún lẹ́kọ̀ọ́ ti western education náà, á wà ṣe business, agbára Ọlọ́run àgbè. Àmọ́ tí wàá fi kíw tán, o fẹ́ kàwé tán, ìní á sponsor ẹ̀ lórí yìí o, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ká wá pò àwọn family ẹ̀ ni mo ti rí family ẹ̀ kan bí ọmọ Ṣakí Alukudusi sọmọ Aláyìndé, ọmọ Ṣakí ni ó ti wà ń bí. Mo mọ̀ pé eléyìí tá à ń sọ yìí yóò kan bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, á kàn wọ́n lára. Kábíyèsí wa ní
Ìlú Ṣakí.
Nílùú Ṣakí, kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ fún wọn. Àwọn tá ń nídìí ẹ tó fẹ́ fi nǹkan ṣe é pọ̀ gan. Ó mọ àwọn lọ́ọ̀yà tó ń pè ní Ṣakí ni pé tí a bá ti rí ẹ mú báyìí, àwọn tó máa fi kún ẹ̀wọ̀n ẹni. Àmọ́ lọ́wọ́n ọba ara ni ó wá gbé ọ̀rọ̀ rẹ̀ gba báyìí. Nígbà tí wọn náà rẹ́dí àti tí ẹ bá dẹ̀ ṣe Ọlọ́run, tó bá ti tọrọ àforíjìn, dandan ni kó rí àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run foríjìn àwa náà o. Ọlọ́run á gbàdúrà wa. Ọlọ́pàá mẹ́ta wá kí yín ni o. So ti yé, ó dẹ̀ ti ready láti ṣètò Ọlọ́run báyìí. Kọ́lọ́run jọ kó ṣe tiẹ̀, kó ṣe tiwa náà o, insha Allah, lágbára Ọlọ́run. Àwọn kan ní àwọn máa start ìwà wèrè báyìí, bóyá wèrè táwọn bá ṣe á jẹ́ káwọn náà káwọn rí lọ́kì gbà. Ìwà wèrè ò pé. Ọlọ́run kan lóhun ó, Ọlọ́run kan sọ fún òun ọ̀nà tọ́lọ́run ó gbé tiẹ̀ gbà nìyẹn. Kọ́lọ́run lọ́jọ́ ẹni kó gbàdúrà wa, kó yọ́nú sí wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join wa ní èní. Àbọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta bá ṣe ń jẹ́ èyí tó jẹ́ ká gbé wá síbí ni pé àmọ́ ọlọ́pàá mẹ́ta ń bì kankan láyé. Ọmọ online ni, online náà láti dájọ́ ẹ̀. Ọmọ online ni, online náà láti dájọ́ ẹ̀. Ní tó fàdà fi gbé wá síbí nù. Ọlọ́run á gbàdúrà wa o, insha Allah. Àwọn kan ní kó lọ lẹ́yìn táìlà, gbogbo iṣẹ́ yẹn náà ni wàá kọ́, gbogbo iṣẹ́ yẹn.
Gbogbo ẹ̀ náà máa kọ́.
Iṣẹ́ tó bá máa kọ́ o, because lẹ́yìn tó bá ti mọ Ọlọ́run, tó bá ti mọ ẹ lọ́lé kí ó tán, wà tó máa kọ́ṣẹ́. Gbogbo láwà ní tó jámọ́rì yìí ò nípa tó já láwà ní wọ́n tó ti mọ̀ kankan tó ń tú tó ń gbé láwà ní.
Ó lè dejò.
Àbórí ẹ̀ láwọn fìlà rẹ̀ gan.
Ó lè Ó lè di python sí o.
gbọ́ fìlà rẹ̀ gan. Ó lè di python sí sẹ́ni bẹ́ẹ̀ bí láwà ní ẹ pé bá tó wá bí bá tó wé láwà ní òsì níbí. Ọlọ́run á gbàdúrà wa, inshallah. Ẹ ṣé jàre, sàlámù abẹ́lọ kírun. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ojú òní tì yín o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Salamu alaykum.